Jàmá, ẹ ní kí lẹ́ ṣe ẹ̀jẹ̀ nǹkan gbogbo yín.
Akramakumullah.
Qul huwa Allahu ahadu 1002, 1002. Ẹ rọ̀ pé ìdákọ̀ 200 yóò 1000 ẹgbàá kí lọ́wọ́ bàràkà 1002, 1002, 102 kọ́. Tá a bá ní 102, 102 nù. 1002, 1002, àyè bẹ́ẹ̀ kọ́ ni owó méjì yọ̀jẹ̀.
Wọ́n ti rí nù. Bàbá yẹn ti lọ.
1002.
Mathematics ní.
Ṣé mo ti ọ̀ ẹ́?
Ẹgbẹ̀rún
Ó ní àlùbáríkà gbogbo tí kò wá fi ń sakọ́sí wa, Ọlọ́run fúnra Ọlọ́run ló ti wá fún wa.
Nírọ̀rùn èkó kí ló lè mẹ́.
1002 iná ní kò lè hùwà láà. Ọwọ́ aṣọ white ọ̀pá méjì, aṣọ white ọ̀pá méjì, ó sì wọ aṣọ white. Aṣọ white ló lè wá ẹni aṣọ white, irú èyí tó wọ̀ yìí, irú èyí tí ajá ọlá fún mi yìí.
Ọlọ́run sì fún yín ní tẹ́ǹfẹ́.
Ọlọ́run sọ àánú rẹ̀.
Ọlọ́run Ọlọ́run yóò fún yín tẹ́ǹfẹ́.
White bẹ́ẹ̀ lọ́ wá.
Èyí tó mọ́ kí ṣe tó jìnnà o.
Aṣọ white tó mọ́ dáadáa.
Èyí white yẹn Ọmọ.
Gèlè white, ìborí white.
Gbogbo ẹ̀ funfun ni kí.
Ọ wá tẹ́ ìtẹ́, ọ wá tẹ́ aṣọ white lé lérí ọ̀pá méjì.
Akramakumullah.
Ọ wá wá àgbàdo white, iyọ̀ white, tí iyọ̀ dúdú mẹ́rin.
Funfun nìkan náà.
Tọ́ funfun nìkan ni.
Ẹ ọ́ dábẹ́ ti wí o.
Bẹ́ẹ̀ bá lọ́kùn lókun.
Àgbàdo.
Alhamdulillah. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Atọ́rọ kí a ti gafa nàbà Muhammad sallallahu alaihi wasallam ike Allahu azza wa jal. Àtúrà ilé jẹ́ tán rẹ̀ kó máa bá nàbà Muhammad, kó máa bá wọn ará rẹ̀, kó sì máa bá wọn sàhábà rẹ̀. Ẹ̀yọ́ ma yawa nínú Islam lórí sunna nàbà Muhammad sallallahu alaihi wasallam, akira wa ipa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bá ti máa sọ, ẹgbẹ̀rún dára tẹ̀lé ṣe fún wa, barakallahu fikum. Onípa àwọn olówó ibi èyí tá à ń sọ láti fi ṣàlàyé sọlọ́ bẹ́ẹ̀ dá ẹ má ṣàmọ́ bá wa tàn káàkiri kí àǹfààní rẹ̀ kó lè kálí kó sì lè ka oko. Barakallahu fikum. Gbogbo alágbọ́n tí arákùnrin alásàlátù yìí sọ òye lórí kul huwallahu ahad, suratul ikhlas, nípa pé so òun fẹ́ fún àwọn èèyàn ní àṣírí bíbá àṣírí, àṣírí bíbí àbùkátà. So pé kí wọ́n lọ ṣe kinní kan lórí suratul ikhlas, kinní kan 1000. Tọ́ ìwọ ọmọ ìyá mi mùsùlùmí tó fẹ́ ṣe ìtàn Nabi sallẹ́mù tó mú wá fún wa lẹ́sìn, so ìwọ ni mo lọ́rọ̀ bá sọ báyìí o, oyè báyìí. So kò sí nǹkan kan oyè so nínú gbogbo nǹkan tí arákùnrin yìí tó kà kalẹ̀ fún yín, oyè kò sí nǹkan kan tó jẹ́ òótọ́ ńbẹ̀ tó tayọ suratul ikhlas tá Nabi sallẹ́mù tó mú wá látọ̀dọ̀ Allahu azza wa jalla, tí sálọ́ bẹ́ẹ̀ dá sọ kalẹ̀ fún. Tó bá ti yẹ lẹ́yìn suratul ikhlas yìí, sórí kinní kan lọ sí 1000 kan, lọ da kinní kan pọ̀ kan, irọ́ ni gbogbo ẹ̀. Irọ́ ni gbogbo ẹ̀ pátápátá. So Ànábì sallẹ́mù ò mú wá, Allah bẹ́ẹ̀ dá òfin rán, àwọn sàhábà rẹ̀ ò mọ̀, àwọn ẹni tí wọ́n jẹ́ ẹni tó lóore lẹ́yìn àwọn sàhábà wọn mọ̀. Oye, so ìsìnà àtànú ní kí Allah bẹ́ẹ̀ dá kó là wá kó mbẹ́. Àmọ́ nǹkan kan bẹ tí ń kọ́ tó já sí wípé tó bá mọ̀, tó bá ń ṣe, so gbèsè ò bá wà lọ́rùn rẹ̀, kódà gẹ́gẹ́ bí òkè, kódà gẹ́gẹ́ bí àpáta, Allah bẹ́ẹ̀ dá ó bí rẹ̀ fún ẹ. Oye, so arákùnrin kan wá bá Ali ibn Abi Talib radiyallahu anhu lọ́jọ́ kan pẹ̀lú pé òun jẹ gbèsè. Oye, gbèsè ń bẹ láàrin òun àti ẹnìkan. Oye báyìí, so Ali wá ń sọ fún yín pé òun ó kọ́ ní nǹkan kan tá Ànábì sálàmù kọ́. Nǹkan yẹn, gbèsè náà ò bá pọ̀, kò bá yapa, oye, kò bá yanturu tó bí òkè Údù ṣe tó. Oye, téèyàn bá ń ṣe, Allah bẹ́ẹ̀ dá yóò bá yàn bí àbùkátà náà, yóò sì ṣe kíni, yóò sì san gbèsè náà fún yàn. So ní Ali ibn Abi Talib radiyallahu anhu ní bá ń sọ fún pé Ànábì sálàmù kọ́ òun ipe kóun máa ṣe Allahumma kfini bi halalik, ìrẹ́ Allah bẹ́ẹ̀ dá tó mi pẹ̀lú halali látọ̀dọ̀ rẹ̀. Oye, an haramik, tó mi pẹ̀lú halali látọ̀dọ̀ rẹ̀ láti kú níbi ntí wọ Allah bẹ́ẹ̀ dá ṣe ní haramu. Wa aghnini bi fadlika amman siwaka, wá rọ̀ mí lọ́rọ̀ pẹ̀lú ọlá rẹ̀ kú lọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sí ẹ. That is, rọ̀ mí lọ́rọ̀ Ní ọ̀rọ̀ tó já sí wípé ìní lè fi dọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sí Allah bẹ́ẹ̀ dà láti lọ bèrè bùkátà kankan lọ́dọ̀ rẹ̀. Òye eléyìí Ànábì sálàmù ló kọ́ wa. Òye ó rí pé kò stress rárá àti rárá. So ò nídìí kó ẹsẹ̀ máa ṣe wàhálà kan, máa wá ẹnìkan, ìdààmú kan pé kó wọ hàn kinní kan, kúlọ̀ aláwọ̀ kan 1000 kan, nǹkan kan bẹ́ẹ̀, gbogbo pàǹtí tí wọ́n máa ń gbé káàkiri yẹn. Òye so tálọ́ bẹ́ẹ̀ dọ̀ òfin rán Ànábì, òye lórí ọ̀rọ̀ ẹ̀sìn wa. Òye báyìí, so fún délé yìí, so n tí arákùnrin alásàlátù yìí sọ, òye so kò sẹ́ẹ̀rí kankan fún un látọ̀dọ̀ Allah bẹ́ẹ̀ dà, bẹ́ẹ̀ dẹ̀ látọ̀dọ̀ Ànábì. Kúlọ̀ Allahu sì rèé, so Alukur'ani ni tàlọ́ bẹ́ẹ̀ dà ni. Oye Ànábì sálàmù ló fi rán ipe kó ṣàlàyé ẹ̀ fún wa. N tó sọ yìí kò wá sí nínú àlàyé tá Ànábì sálàmù ṣe fún wa. Oye so àwọn nǹkan míì náà ń bẹ téèyàn lè ṣe tí bùkátà ó fi bíà. Oye bẹ́ẹ̀ dẹ̀ ni tí gbèsè ó fi kú lọ́rùn yàn tó yàtọ̀ sí èyí tá a ṣàlàyé fún wa pẹ̀lú ẹ̀rí nìsín. So ká ní bùkátà àwọn ẹni tí wọ́n kó jọ sásàlátù ẹni yìí látọdún yìí, ká ní bùkátà wọn bí a fi ṣe ń sọ ni, ó yẹ kí wọ́n máa dínkù, ó yẹ kí wọ́n máa dínkù. Àmọ́ ṣaitan òun ní ṣe kíni, òun ní ń tàn wọ́n tí wọ́n fi ń rò pé bóyá bíbí àbùkátà ń bẹ lójú ọ̀nà tí ẹni yìí ti ń ṣe kíni, tí ń gbé wọn rìn lórúkọ ojú ọ̀nà Islam. Àbí Allah bẹ́ẹ̀ dà kó má ṣe ṣe kíni, kó má ṣàtọ̀ ogun wọn sọ́nà, kó sì fi èyí tí ń jẹ́ òdodo kó fi yé òǹkálùkù wọn. Àwọn náà ká Allah bẹ́ẹ̀ dà kó má yọ ẹsẹ̀ wa kúrò ní ojú ọ̀nà. Na'am. Na'am, barakallahu fikum. Ẹ máa nínú ẹ̀sìn wa. Gẹ́gẹ́ bá ti ń sọ, ìpè àbí Allahu azza wa jal, ìpè kó jọ kó dákun nínú àánú rẹ̀, kó má ṣàbá wa san òǹkálùkù wa lẹ́san lórí ìgbìyànjú tí fundraising tí à ń ṣe láti ọjọ́jọ́ yìí. So ní ìtọ́já sí pé àfẹ́fẹ́ ralẹ̀ fún mọ́sálásí àti ilé kéwú. Gẹ́gẹ́ bá ti ṣe àlàyé. So gbogbo ẹni tá Allah bẹ́ẹ̀ dà ti ní kí wọ́n dá sí, àbí Allah bẹ́ẹ̀ dà kó má ṣàbá wa san yín lẹ́san lóore, kó sì ṣàlékún arzikì yín, kó sì dá sálámà yín náà ní ti dáadáa àti tàwa náà, kó sì dáàbò bò wá àtàwọn ẹbí wa lápapọ̀. So lórí owó náà, so gẹ́gẹ́ bá ṣe lálàyé pé àwọn ọmọ ìyá wa kọ̀ọ̀kan wọ́n ṣàdéhùn owó fún wa. So wọ́n sì sọ pé láti bí January ni àwọn send ẹ̀ sí wa, but títí di ìsìn àti èrè. So bí owó yẹn ṣe ń wọlé, a padà calculate owó tí wọ́n ṣàdéhùn pé wọ́n fún wa, a padà calculate ẹ̀ sí inú owó tí à ń gbà. So almost going to 3.5 million naira, but nígbà tá a ti rí kí wọ́n dá wa lóhùn, so la ṣe dáwó náà padà sí ètò wà nílẹ̀ gangan tí ń ṣe ₦5,610,000, tó ń túmọ̀ sí pé n tó kún wájú wa báyìí bí ₦8,390,000 ni. So àrò ẹ̀yin tá Allah bẹ́ẹ̀ dá bá ṣe àlékún arzikì fún, ẹ má ṣe bá wa dá sí o, kí Allah bẹ́ẹ̀ dá má ṣe dá sí àlámàrí wa. Àkáǹtì wa 0045790267, Shehu Ahmad Yusuf, Unity Bank. Barakallahu fikum.